Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, Bọ̀dá Muyideen àti Oríyọmí Hamzat, oníkálukú ló ń bọ́ síta tí wọ́n sì ń wí tiwọn, bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú bóníkálukú ṣe ń wí tiẹ̀, àpò ara wọn ni wọ́n ń sọ ọ́ sí. Ṣùgbọ́n ohun tó yẹ ká mọ̀ gan ní ọ̀pọ̀ kò fiyèsí. Ẹ wá gbọ́, ètò yìí à ń ṣe láti pàfiyèsí wa sí àwọn nǹkan tí yóò ṣàǹfààní fún kó wá, pàápàá lábẹ́ òfin, tí ò ní jẹ́ kéèyàn ó jìyà tàbí jìn sọ́fìn tí ó ti jẹ̀ka àbámọ̀. Èyí ni mo fi ń kí yín ní déédéé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè yòówù tẹ́ bá wà jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi, mo ní agbẹjọ́rò tí wọ́n mọ tinú tòde òfin. Mo kí yín sà.
Ẹ kú àsìkò yìí.
Ẹ ṣeun.
Ẹ káàsán.
Ẹ ṣeun.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀ bí ẹ bá ti ń wò wá. Orúkọ mi ni Razak Àyìnlá, tí mo jẹ́ amòfin, tí mo sì jẹ́ oníròyìn pẹ̀lú.
Tọ́, ẹ ṣeun. Lórí awuyewuye tó wà níta, èyí wá sí mi lọ́kàn tó sì mú kí n pè yín gẹ́gẹ́ bí ẹni tó mòfin láti jẹ́ káwọn èèyàn mọ nǹkan kankan nípa ẹ̀tọ́ àti oore kan tí wọ́n lè ṣe tó lè padà dibi mọ́ wọn lọ́wọ́ lábẹ́ òfin. Ǹjẹ́ lè bá wa yànnàná ẹ̀?
Ṣe rí oore nínú láti ìgbà wáṣẹ̀ ni èèyàn ti máa ń ṣoore. Tẹ́ bá wo customs wa gan, gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa nílẹ̀ adúláwọ̀, a máa ń ṣe oore. Nínú oore tá a máa ń ṣe, a lè fi ilẹ̀ ká fi tọrẹ, a lè fi ilé ká fi tọrẹ, a lè fi ọkọ̀ ká fi tọrẹ, a lè fi ẹṣin ká fi tọrẹ, a lè fi oko ká fi tọrẹ. Kò sí nǹkan tí a lè fi tọrẹ nígbà tó bá ti jẹ́ láti ọkàn ẹni tó fi tọrẹ ló wá, láti ọkàn ẹni tí ó dẹ̀ gbà náà ló ti wá. Torí gbà mí àwọn bàbá máa sọ pé ẹni tó bá ń jẹ sàárà lọ̀gá ẹni tó ń ṣe. Wọ́n á dẹ̀ ní tí kò bá sí bá àlá, kò sí nǹkan tí bá a ṣe máa ṣe. So eléyìí ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú òfin tí a mọ̀ sí law of contract, tí a bá ní ká fúnyàn ní nǹkan, ẹni náà gbọ́dọ̀ gbà. Nǹkan tá à ń try láti sọ ni wípé nínú òfin, a máa ń sọ pé there will be an offer and acceptance. Èmi fẹ́ fún yín ní nǹkan, ẹ gbọ́dọ̀ láti gbà. Tẹ́ ẹ bá gbà, kò wúlò. Ṣé àwọn kò wúlò? So mo fẹ́ fún yín ní nǹkan, kẹ́kẹ́ mo ẹ fẹ́ ra nǹkan náà, bóyá ó náwó nú ni o, bóyá ẹ fẹ́ fún mi lọ́fẹ̀ẹ́ ni o, èyí gbọ́dọ̀ sọ pé mo fẹ́ fún yín ní nǹkan. A gbọ́dọ̀ create offer pé mo fẹ́ fún yín ní nǹkan. Then nǹkan tí mo fẹ́ fún yín yẹn, ẹ lè gbà, ẹ lè má gbà. Tẹ́ ẹ bá gbà, ó ń sọ wípé ìpele yẹn ò tíì pé, kò tíì kún tó. Torí ṣe mọ̀ wípé gbà mi ò fẹ́, gbà ẹ ṣeun, ó yàtọ̀ síra wọn. Gbà á ẹ ṣeun o, ó ń sọ wípé ó wá látọkàn ẹni yẹn, inú ẹ̀ dùn sí nǹkan tẹ́ ṣe fún un.
Inú mi dùn sí i.
But gbà mi ò fẹ́, ṣe pé kinní yẹn ò tí ì kẹsẹ̀ járí, nítorí pé kò wá látọkàn ẹ̀ láti gba nǹkan tẹ́ fún un. Ó dẹ̀ lè ní ìdí kan pàtàkì àbí òmíràn tí ó fi fẹ́ gbà lọ́wọ́ ẹni tó fún un. So láti lè fúnyàn ní ẹ̀bùn, ó wà lọ́wọ́ ẹni tó fẹ́ fún wa. Ìjẹ́ ó wá látọkàn ẹ̀ láti fún wa? Tí èyí pé èyí kan jí mú ni àbá jàǹbá ẹ̀ àfi gba nǹkan yẹn. Ṣe mọ̀ pé ní ìgbà míì ẹlòmíì máa ń jàǹbá nǹkan tó jẹ́ pé kò wá látọkàn láti fún èèyàn ní nǹkan yẹn, àmọ́ bóyá nítorí pé ó lo pa ọwọ́ agídí, ọwọ́ agbára. Ṣé mọ̀ wípé tí n bá gbébọn sí èèyàn létí ń sìn pé ó yá kó gbọ́ ọwọ́ ẹ wá, òun fúnra rẹ̀ kó tọwọ́ ẹ̀ wá, ó kó fún mi, òun fúnra rẹ̀ ló kó fún mi o, àmọ́ yóò pé inú ò dùn sí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn under duress ni ó kó fún yín, kì í pé inú ẹ̀ dùn sí láti fún yín. Ẹ̀yin tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀, nínú yín lè dùn sí pé ẹ gbà lọ́wọ́ ẹ̀ ní ọ̀nà àìtọ́, ọ̀nà ẹ̀bùrú. So bó ṣe wà náà nínú òwò tá à ń ṣe náà nìyẹn. So ó gbọ́dọ̀ ní nǹkan tó ní ṣe pẹ̀lú pé èmi fẹ́ fún yín ní nǹkan, ẹ̀yin náà ti ṣetán láti gbà, òun ni ó ṣe rẹ́gí ṣe rẹ́gí. Àmọ́ èmi fẹ́ fún yín ní nǹkan, ẹ̀yin ò ṣetán láti gbà, ẹ rí pé kò jọra wọn. Èmi ò fẹ́ fún yín ní nǹkan, ẹ̀yin ṣe gan láti gbà. Àgbà lọ́wọ́ mẹ́rin ni wọ́n máa ń pè So.
baálẹ̀ jòǹtó.
Ẹ rí i pé ìyàtọ̀ wà láàárín pé mo fẹ́ fún yín, ẹ gbà, àbí ẹ̀yin fẹ́ gbà lọ́wọ́ mi, èmi fẹ́ fún yín, èmi fẹ́ fún yín, ẹ̀yin fẹ́ gbà. Ẹ pé ìlànà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó yàtọ̀ gidigbe. So lábẹ́ òfin, ẹ lè fẹ́ fún mi ní nǹkan, kí ni mi ò fẹ́, ẹ rí i pé kò kẹsẹ̀ járí nìyẹn. But tẹ́lẹ̀ kẹ́ fún mi ní nǹkan tí mo gbà, ó kẹsẹ̀ járí nìyẹn. A máa ní it's a voluntary decision láti fún yàn ní nǹkan, and it's also a voluntary decision láti sọ pé mo fẹ́ gbà. So there must be offer and acceptance láàárín pé a fẹ́ fún yàn ní nǹkan àti a fẹ́ gbà. So kò sí nǹkan tó lòdì sí lẹ́bẹ̀ òfin wípé kẹ́sọ̀ pé ẹ fẹ́ fún mi ní nǹkan. Kò sí nǹkan tó lòdì sí lábẹ́ òfin kẹ́sọ̀ pé mo fẹ́ gbà, níwọ̀n ọ̀gbà tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ fún mi yẹn kò ń ṣe ẹrù òfin.
Ó dà.
Ẹrù òfin tí mò ń tọ́ láti sọ ni wípé ní ìlú kọ̀ọ̀kan, àwọn ẹrù kan wà tá a mọ̀ pé ẹrù yìí ẹrù òfin ni. Kò sí ẹni tí n bá fẹ́ fún yín gan, mo ní láti fún yín kọ̀rọ̀ ni. Ẹni tó fún wa ọ̀daràn, ẹni tó gbà ọ̀daràn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a mọ̀ wípé igbó mímu, títà kò bó òfin wa mu nílẹ̀ Nàìjíríà. Tẹ́yìn bá fẹ́ fún mi, tí n bá gbà á, méjì ọ̀daràn là méjì. A mọ̀ wípé oògùn olóró mìíràn kò bó òfin wa mú Nàìjíríà. Tẹ́yìn bá fẹ́ fún mi, tí n bá gbà, ọ̀daràn là méjì. So eléyìí ó jẹ́ wípé ẹ lè fún mi ní nǹkan, kí mi náà dẹ̀ wà wọ́n tẹ́ fún mi yẹn, níwọ̀n ìgbà tó bá yẹ pé kì í ṣe ẹrù òfin lẹ fún mi. Tó Bá yẹ pé ẹrù òfin lẹ fún mi, èmi lẹ́tọ̀ọ́ láti sọ pé mi ò gbà á, tó pé mi ì fẹ́ pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà.
Ọtí ńkọ́?
Nǹkan tẹ́yìn ṣe tí ò dá yẹn, èmi lè má fẹ́ faramọ́ láti kún yín díẹ̀. Ọtí ò ń ṣe ẹrù òfin o ní Nàìjíríà o. Tẹ́ bá wo ọtí líle ní Nàìjíríà, gẹ́gẹ́ bí òfin wa tá a là kalẹ̀ ní ilẹ̀ Haúsá, ní North àti South. Ní South, à ń lò kó tá à ń pè ní Criminal Code Act là ń lò níbí. Ní òkè lọ́hùn-ún, òkè ọya, wọ́n ń lo Penal Code Act. Nínú òfin òkè ọya, nítorí pé ẹ̀sìn díẹ̀díẹ̀ wà nínú òfin òkè ọya tá a mọ̀ pé Sharia, ẹ̀sìn dẹ̀ kọ̀ sí pé ká má mu ọtí líle ní ọ̀dọ̀ wọn. Tẹ́ bá wò, ẹ́ rí pé Hisbah police wọ́n ń gba ọtí, wọ́n ń fọ́ ní òkè lọ́hùn. Àmọ́ nísàlẹ̀ ń bí, òfin tí wọ́n ò sọ wípé ká má mu ọtí líle, torí pé òfin tó ti wá, òfin òyìnbó ló wá láti ìlú òyìnbó táwa ń lò. Àmọ́ òfin tó tí wọ́n ní òkè ọya, ó jẹ́ àdàpọ̀ òfin òyìnbó àti òfin Lárúbáwá tí a mọ̀ sí Islam. So wọ́n lè má kó ọtí wọ ibẹ̀ yẹn. Àmọ́ ní ọ̀dọ̀ wa ń bí, òfin tiwa gbàyè gbà láti ní ká mu ọtí. Ìwọ tó bá yẹ kí bóyá o jẹ́ mùsùlùmí, sọ pé ah, bóyá ẹ̀sìn tiẹ̀ ò fàyè gbà. But òfin tiwa ní ìsàlẹ̀ ń bí, ní 17 states, ní ìpínlẹ̀ 17 tó wà ní gúúsù ilẹ̀ wa, òfin wa fàyè gbà láti ní ká mutí líle. Àmọ́ tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Haúsá, ní ìpínlẹ̀ 19 ní gbogbo òkè ọya, òfin ní àríwá, òfin wọn ò fàyè gbà kí wọ́n mu ọtí àtọ́ bá yọ mu.
Ó dà, ibi tí mo wá ń fẹ́ ti béèrè ìbéèrè mi rèé. Tí èèyàn kan bá ní, "Ah, ilẹ̀ yìí ó fún ọjà rẹ, mo ti fún ọ ní ara ẹ ṣé o," bẹ́ẹ̀ ló dọ̀bálẹ̀, inú ẹ̀ dùn ẹ, lábẹ́ òfin tó burú wà ńbẹ̀?
Lábẹ́ òfin, tí a bá wo land law, òfin tó ń ṣe pẹ̀lú ilẹ̀, ọ̀nà tí a fi ń jogún ilẹ̀ àbí tá a fi ń gba ilẹ̀ pọ̀. Ìkíní ni land by conquest. That is, bóyá àwọn bàbá wa tó ti lọ láyé ọjọ́ òun, wọ́n jagun, wọ́n máa ń jagun gbà yẹn, wọ́n jagun gbalẹ̀, òun ni land ownership by conquest. A lè ní ilẹ̀ by purchase, ipe ká rà á, ike owó mi mo fi rà á. A dẹ̀ lè ní ilẹ̀ by barter, trade by barter, pé okay o, nítorí pé o máa gbé mọ́tò fún mi o, èmi náà máa fún ẹ nílẹ̀ mi o. That's trade by barter. A dẹ̀ lè ní òfin, a lè gba ilẹ̀ gẹ́gẹ́ bíi pé okay o, ẹ fún mi ní ilẹ̀ yìí ní o, that is true gift, as a gift. So ẹ lè gbà because ẹni yẹn ti gbà láti fún yín, ẹ̀yin náà dẹ̀ ti gbà láti gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ilẹ̀ tí wọ́n bá máa fún yàn náà kò gbọdọ̀ jẹ́ ilẹ̀ tó lòdì sófin. Àwọn ilẹ̀ tó lòdì sófin ni wípé àwọn ilẹ̀ tí ìjọba tí wọ́n ti kó jọ síbì kan wípé àwọn fẹ́ lò fún ìjọba àbí iléeṣẹ́ ìjọba àbí ètò tó máa jẹ́ fún gbogbo aráàlú.
Ẹni tó bá ra irú rẹ̀ bẹ́yẹn á tún owó san o, àbí kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ o, nítorí wípé ilẹ̀ yìí lákọ̀ọ́kọ́ kò ń ṣe ẹ̀tọ́ ẹni tó fún wa láti fún wa. Nígbà tó wá fún wa, ẹ rí i pé a ti tàpá sí òfin ìjọba, torí pé ilẹ̀ ìjọba ní àlọ́mú, òun náà ń pè ní acquisition land. So tí ó bá àwọn ìjọba á ní kẹ́ ratify pé kẹ́ wá tún owó san láti ní kẹ́ rà padà lọ́wọ́ àwọn. Tó bá wù wọ́n, wọ́n á revoke outrightly. Ìjọba ní agbára gẹ́gẹ́, especially gómìnà ìpínlẹ̀, láti fún yín nílẹ̀ àbí láti gbà ní àkókò tó bá wọn, torí tí gómìnà bá wà níjọba, gẹ́gẹ́ bí section 28 subsection 2 ìwé òfin ilẹ̀ wa tó ní ṣe pẹ̀lú ilẹ̀, Land Matters, Land Use Act 1978, ó sọ wípé gbogbo ilẹ̀ pátá ọwọ́ gómìnà ló wà. Òun náà ló dẹ̀ lè fún yàn, òun ló lè gbà níwọ̀n ìgbà tó bá jẹ́ pé òun ló wà lórí àlééfà. So gbogbo ilẹ̀ pátá òun ló ní, òun ló lè gbà, òun ló lè fún yàn níwọ̀n ìgbà tó bá yẹ pé òun ló wà lórí àlééfà. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé nígbà tí ó jẹ́ pé gbogbo ilẹ̀ pátá ní ìpínlẹ̀ ó wà lọ́wọ́ gómìnà, òun ló máa sọ nǹkan tó fẹ́ fi oríṣiríṣi ilẹ̀ ṣe. Bóyá ilẹ̀ yìí o, wọ́n fẹ́ fi ṣe nǹkan ọ̀gbìn ni o, bóyá ilẹ̀ yìí o, wọ́n fẹ́ fi ṣe ọsibítà ni o, bóyá ilé ìwòsàn, bóyá ilẹ̀ yìí o, wọ́n fẹ́ fi ṣe ilé ẹ̀kọ́ ni o, bóyá ilẹ̀ yìí o, wọ́n fẹ́ fi ṣe ọjà ni o, bóyá ilẹ̀ yìí o, wọ́n fẹ́ fi ṣe ìletò ọkọ̀ ni o. Gbogbo èyí ní ìjọba á sọ wípé báyìí báyìí ló fẹ́ lò lẹ̀ yìí fún.
Ó dáa.
Téèyàn kan bá lọ nóun fẹ́ lọ tà á àbó fẹ́ lọ fún yàn, Òfo ni o, ìjọ kejì ọjà o.
Òfo ni. Ó dà, ẹ ilẹ̀ tó jẹ́ ojúlówó, bóyá lóòótọ́ èèyàn gangan ló nílẹ̀ yẹn, ṣùgbọ́n kò ṣèwé fún un, àmọ́ ti fẹnu sọ pé òun lòún fún un. Kódà ó kéde ẹ̀, gbogbo àgbáyé ló gbọ́. Fún àpẹẹrẹ wúru ti Àgbàlá Gabriel tó sọ pé ilé yìí o, látowó tán donate àwọn kọ́lé fún un tó ń tilẹ̀ everything. Now nírú yẹn lábẹ́ òfin, tẹ́ni ò dẹ̀ fẹ́ nìyẹn wèé, kí ni n tó fi sọ?
Ṣe rí, à ń pè ọkàn ní deed of assignment or deed of conveyance tí ó wà nínú òfin ilẹ̀. Tí ẹ bá ta ilẹ̀ fún mi àbí ẹ fún mi nílẹ̀, there must be a handover of possession of that land fún mi. Ẹ gbọ́dọ̀ transfer ownership wípé èmi mo ní tẹ̀tẹ̀lẹ̀ o, àmọ́ lásìkò yìí lọ o, èmi kọ́ ni mo ní mọ́, nítorí pé mo ti tà á àbí mo ti fún èèyàn láti àsìkò yìí lọ. Kò wá ń ṣe ọ̀rọ̀ ẹni náà máa fi sọ o. Kò ń ṣe ọ̀rọ̀ ẹni o. Ó gbọ́dọ̀ ní ìwé àtẹ̀kọ tí amòfin fọwọ́ sí àbí tí ilé ẹjọ́ fọwọ́ sí wípé lóòótọ́ àti lódodo èmi ni mo ní ilẹ̀ yìí o, àmọ́ nítorí pé ẹnìkan ti sọ pé òun fẹ́ rà á o, ó lè ti fún mi ní iye owó báyìí o, èmi dẹ̀ ti gbé fún láyé lọ́rùn o wípé òun ni ó ní o. Tí ẹ bá wá gbé fún un láyé lọ́rùn tó yẹ pé òun ló ní yẹn, ẹ̀tọ́ yín tí ó ti tán lórí ilẹ̀ yẹn, ẹni tó nílẹ̀ nìyẹn. Àmọ́ kò ń ṣọ̀rọ̀ ẹni lẹ́ máa fi ṣe ẹ láti fún yàn ní nǹkan tá à ń pè ní deed of assignment of deed of conveyance, pé mo ti gbé ilẹ̀ yìí fún un o, wípé òun ló ní láyé àti ọ̀run o. So tí ò bá ti sí yẹn ń bẹ̀, gèjé ni o, ẹni yẹn fẹ́ gbà yín ni. Tí ò bá ti sí yẹn ń bẹ̀, tó bá sọ pé òun fún yín nílẹ̀ àbó fún yín nílé, irọ́ ni ó sì máa gbà padà o, torí pé kò sí nǹkan tẹ́ fẹ́ fi rò ó, tẹ́ fẹ́ fi jàre, bóyá nílé ẹjọ́ ni o àbí níbòmíì ni o. Kò sí nǹkan torí gẹ́gẹ́ bí òfin ilẹ̀ wa, Evidence Act 2011, ó ń sọ wípé evidence gbọ́dọ̀ wà fún nǹkan tá a fẹ́ ṣe, whether àkọsílẹ̀ ni o àbí a tẹ̀ ni o, àbá record ẹ̀ sínú fọ́nrán ni o, ó gbọ́dọ̀ wà ń bẹ̀ wípé lóòótọ́ àti lódodo èmi ni mo fún ẹni yìí o láyé àti lọ́run o, lóòótọ́ o àti lódodo èmi ni mo tà á fún ẹni yìí o láyé o àti lọ́run o. So gbogbo èyí gbọ́dọ̀ wà, òun ló máa kọ́ ṣáájú kí a tó sọ pé àwa la nílẹ̀ àbí ká sọ pé wọ́n gbélẹ̀ fún wa ní ọ̀fẹ́, wọ́n fún wa àbá rà lọ́wọ́ èèyàn.
Ó dà, bí èèyàn bá wá sign ìwé ilẹ̀, bóyá àwọn fúnra wọn lọ ṣe, wọ́n jọ sign ìwé ilẹ̀, ṣùgbọ́n wọ́n gbé déwájú lọ́ọ̀yà, ó yẹ kó sì fẹsẹ̀ múlẹ̀.
Ṣe rí nǹkan tí òfin ṣe sí ni wípé òfin ò gọ̀ o. Nígbà tí èmi àti ẹ̀yin tá a jọ dúnàdúrà láàrin ara wa, tá a jọ talẹ̀ fúnra wa, ó gbọ́dọ̀ ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí yẹn Tó jẹ́ àkọ́kọ́ òun ni lọ́ọ̀yà àbí ilé ẹjọ́, nítorí wípé nígbà tí lọ́ọ̀yà bá sọ wípé gẹ́gẹ́ bí èmi amòfin o, tó kọ́ṣẹ́ mọṣẹ́ o, tó gba certificate o, wípé mo wà ń bẹ̀ o nígbà tí wọ́n fẹ́ talẹ̀ yìí fúnra wọn o, mo wà ń bẹ̀ o nígbà tí wọ́n fẹ́ fúnra wọn ní ilẹ̀ yìí o. So eléyìí á jẹ́ kí ó ní àrídájú wípé agbẹjọ́rò kan wà ń bẹ̀ o, ilé ẹjọ́ báyìí ni wọ́n ti fi òǹtẹ̀ tẹ́ o, wípé wọ́n dúnàdúrà, wọ́n dẹ̀ ra nǹkan láàrin ara wọn, àbí wọ́n dẹ̀ fúnra wọn ní nǹkan. So eléyìí ló jẹ́ ká pe lọ́ọ̀yà sí. Kì í ṣe pé bóyá lọ́ọ̀yà, well, I want to say that a ṣe pàtàkì gẹ́gẹ́ bí amòfin àbí ilé ẹjọ́ láti dá sí nǹkan bẹ́yẹn, nítorí pé tó bá di wàhálà náà, ilé ẹjọ́ ni wọ́n ń kó bọ̀.
Ó dáa. Lábẹ́ òfin, béèyàn bá ríyàn kan tí a mọ̀ pé nínú àṣà Yorùbá, ó jẹ́ àṣà tó yẹ pé béèyàn ọmọ èèyàn bá ṣẹ̀ gan, èèyàn á mú ẹgba, èèyàn á nà án láti lè fi yíwọ̀ ẹ̀ padà. Lábẹ́ òfin, bọ́gàá bá wà, ó ní àwọn ọ̀nà tó lè fi bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wí kí wọ́n lè kó lè fi tọ́ wọn sọ́nà. Béèyàn bá wá mú èèyàn kan tó sọ pé lie down flat, tó nà án lẹ́gba láti fi tọ́ sọ́nà kúrò núwà kan tó burú, tàbí tí òun gẹ́gẹ́ bí ẹnìkan rí bí ohun tó burú, kí lòfin sọ nípa ẹ̀?
Ṣe rí, there are law that prohibits torture, human torture. Kò sí ẹni tó ní ẹ̀tọ́ láti lábẹ́ òfin láti fi ìyà jẹ èèyàn, gẹ́gẹ́ bóyá nípa tara ni o àbí nípa tọpọlọ, pé ká ní mental torture àbí physical torture. Èèyàn ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe yìí. Tẹ́ bá wo àwọn agbófinró gan, nǹkan tí òfin sọ ni wípé kí wọ́n wá ọ̀nà láti gba láti wá ìdí òótọ́ nínú irọ́. Kò ń ṣe kí wọ́n wá máa nàyàn àbí láti máa fi nǹkan gúnyàn àbí láti máa fi ìyà jẹyàn kó tó lè jẹ́wọ́ pé òun lòún ṣe báyìí àbí òun kọ́ lòún ṣe báyìí. Òfin gan ò fààyè gbà. So there's a provision against torture and bodily harm. You cannot ẹ lè kàn fi ìyà jẹyàn lọ́nà àìtọ́. Ọ̀gá ò kàn lè mú ọmọọṣẹ́ kó kàn nà. Kódà tó bá ṣe nǹkan fún un tí ò dáa, àwọn ọ̀nà wà tó ń là kalẹ̀ láti bá irúfẹ́ ọmọọṣẹ́ bẹ́ẹ̀ wí. Kò kí ń ṣègbà tí ọ̀gá bá ní ẹ lọ mú bẹ́ẹ̀tì wá, ẹ nà gbọ́rọ̀, ká wá nà. Eléyìí gan fúnra rẹ̀ ó sọ wípé ọ̀daràn ni ọ̀gá yẹn. Kò lọ lọ́nà tó yẹ kó lọ lọ́nà òfin, wípé báyìí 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 lọmọ yìí ṣe o, báyìí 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 la fẹ́ ṣe fún wọn. Eléyìí ó jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣe.
Ó dà ẹ, báwọn èèyàn kan bá wá ń sọ̀rọ̀ síta tí wọ́n ní ohun tó kù díẹ̀ káàtó ni, tẹ́ni yẹn fúnra ẹ̀ sì wá gbọ́ pé ah, ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tó sì tọrọ àforíjì, lábẹ́ òfin, sófin kankan tún gbégbèsè kankan mọ́ lórí ẹ̀?
Ṣe rí nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀daràn, we call it criminal law. Kò kí ń ṣe èmi àti yín àbí ẹnìkan, ẹni méjì, ẹni sẹ́ni mẹ́ta. Ó jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ yẹn àti ìjọba. Ìjọba ló máa bá irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ṣẹjọ́. Bóyá fún àpẹẹrẹ, èmi kàn dìde ń sìn, mo kàn gbá ọmọ kan létí. Ṣé ẹ mọ̀ wípé mo ti fìyà jẹ nìyẹn? Ìjọba ló máa bá mi ṣẹjọ́, kò ń ṣe bàbá ọmọ yẹn àbí ìyá ọmọ yẹn ló máa bá mi ṣẹjọ́. Tó bá fi lè dé ilé ẹjọ́, agbára ìbàbá ọmọ yẹn gan ò ká mọ́ láti ní ká lọ parí ẹ̀ ní ìtùbínùbí. Agbára ẹ̀ ò ká mọ́, àyàfi kó má délé ẹjọ́ rárá. Tó bá ti lè délé ẹjọ́ tí wọ́n ti record ẹ̀, tí wọ́n ti file ẹ̀ pé ókè o, lóòótọ́ ni ó gbá mi létí o, lóòótọ́ ló nà mí o, lóòótọ́ ló gún mi o, lóòótọ́ ló ṣá mi o, kò sẹ́ni tó lè sọ pé òun fẹ́ withdraw case yẹn mọ́, nítorí pé it is now that person, the accused, against the state or commissioner of police ló bá nẹjọ́. Kò kì í ṣe ẹni tó nà mọ́ àbí ẹni tí àwọn òbí ẹni tó nà mọ́.
Ó dà, ṣe bọ́n máa ń sọ pé nílé ẹjọ́ nígbà míì, wọ́n máa ń ní ó dà lórí wàhálà tó ń ṣẹlẹ̀, bóyá ìfàǹfà tó ń ṣẹlẹ̀, bóyá kí wọ́n lọ, wọ́n á rọ̀ wọ́n pé ṣé ẹ̀ lè parí ẹ̀ nítùbínùbí ni? Ṣé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ nílé ẹjọ́? Ṣé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílé náà ni?
Ó máa ń ṣẹlẹ̀ tó bá ní ṣe pẹ̀lú civil case lẹ́ ń sọ yẹn, ní àwọn ẹ̀ṣẹ̀ kan tó yẹ kí mo ṣẹ̀ láàárín èmi àti yín.
Ẹ ṣe bẹ́ẹ̀ nìkan àtẹnìkan náà ní bó ló ṣe wá di tìjọba?
Tí òfin fojú fò. Fún àpẹẹrẹ, ọ̀rọ̀ ilẹ̀ ta sọ lẹ́ẹ̀kan Pé ẹ talẹ̀ fún mi, mi ń ralẹ̀, ẹ gbowó lọ́wọ́ yín, mi gbowó lọ́wọ́ yín, civil matter ni. Ilé ẹjọ́ bóyá kán fi kán ní kẹ́ sanwó ìtanràn fẹ́ nìyẹn torí pé ẹ ti fi àkókò ẹ̀ ṣòfò, àbí bóyá kán sanwó ìtanràn fẹ́ nìyẹn torí pé wọ́n ti lo ilẹ̀ yẹn. Tó ti yé yín? Ṣé ẹ mọ̀ wípé yẹn nǹkan kò ṣẹlẹ̀ sẹ́nì kankan nu wa? Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ civil matter náà ń pè yẹn. Àmọ́ nǹkan tó bá ní ṣe pẹ̀lú criminal, bóyá ẹ gún mi, mo gún yín, ẹ ṣá mi, mo nà yín, mo ṣe nǹkan tó gbogbo eléyìí ní ṣe pẹ̀lú bodily harm, and nítorí pé ẹ ti fìyà jẹ mí yẹn, ẹ ti ṣẹ òfin ilẹ̀ wa.
Mo nà yín.
Èmi kọ́ ni máa bá yín ṣẹjọ́ mọ́, ìjọba ló máa bá yín ṣẹjọ́.
Ṣé rí, ìbéèrè pọ̀ nínú mi lónìí láti bi yín o lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, ṣùgbọ́n torí àsìkò ni kò ní jẹ́ kí n lè béèrè tán. Màá wá fẹ́ ká ṣe kinní kan. Kí ni n tó yẹ káwọn èèyàn wá mọ̀ ní ṣókí? Ìyẹn ẹ yìí mọ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn ni o, pé ok, nǹkan báyìí ló yẹ káwọn èèyàn mọ̀ tó jẹ́ pé ó lè yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀ tí wọ́n bá ṣe táwọn ò dẹ̀ mọ̀ pófin ó tako irú nǹkan bẹ́ẹ̀.
Ṣe rí, gbogbo wa a gbọ́dọ̀ sá fún nǹkan tí a gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ ìwé òfin, ká mọ nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa lábẹ́ òfin. Ṣe rí, kò kí ń ṣe dandan tí èèyàn bá jẹ́ agbẹjọ́rò àbí amòfin kó tó mọ gbogbo nǹkan tá à ń sọ yìí. Kò dẹ̀ sí dandan tí a bá sọ pé a gbọ́dọ̀ ní agbẹjọ́rò ní ọ̀rẹ́ àbí a gbọ́dọ̀ máa sanwó fún kó tó lè máa là wá lọ́yẹ̀ẹ́. Àwọn oríṣiríṣi àgbékalẹ̀ tó jẹ́ ètò ní ilé ẹjọ́, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ń gbé sílẹ̀ láti máa la àwọn èèyàn lọ́yẹ̀, láti máa dá wọn lẹ́kọ̀ọ́ lórí ibi tí ẹ̀tọ́ wọn dé lábẹ́ òfin, ibi tí ẹ̀tọ́ wọn ò dé lábẹ́ òfin. Eléyìí jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ná. Tá a bá mọ̀, tèmi bá mọ̀, tẹ́mi bá mọ̀, tí gbogbo wa bá mọ̀ ní Nàìjíríà, Nàìjíríà dáa jù báyìí lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, a dẹ̀ ń sá fún un, òun ló ń dà wá láàmú tí ò jẹ́ kí a ti gòkè àgbà jù báyìí lọ. Tẹ́yin bá mọ ẹ̀tọ́ yín lábẹ́ òfin, ẹ kàn ní wa mọ́tò bó ṣe wù lójú pópó nípa ẹ máa wá lọ dá wàhálà lẹ̀ lórí jàǹbá ọkọ̀. Tẹ́yin bá mọ ẹ̀tọ́ yín lábẹ́ òfin, ẹ kàn ní lọ ṣe iṣẹ́ àjàǹbàkù, bóyá iṣẹ́ ojú ọ̀nà ni o, tí òjò máa rọ̀ tó máa fàya tó máa wá dá wàhálà lẹ̀ sí ìlú. Tẹ́yin bá mọ ẹ̀tọ́ yín lábẹ́ òfin, ẹ kàn ní kówó jẹ lábàdì, nítorí pé ẹ mọ̀ wípé owó tẹ́ ẹ kó jẹ yìí fún gbogbo ìlú, kí ìlú wa lè tùbà kó lè túṣẹ ni. Tẹ́yin bá mọ ẹ̀tọ́ yín lábẹ́ òfin, ẹ kàn ní lọ ṣe nǹkan tó máa dá wàhálà lẹ̀ àti bìlísì lẹ̀ fún wa. Tí àwọn tó jẹ́ àwọn tá a mọ̀ sí ẹlẹ́gbẹ́ òkùnkùn tó bá mẹ̀tọ́ lábẹ́ òfin ni, wọn ò ní lọ ṣe ẹgbẹ́ òkùnkùn rárá. Ẹni tó ń jalè, ẹni tó ń jiyàn gbé, ẹni tó ń hùwàkiwà, tó bá mọ̀ ẹ̀tọ́ lábẹ́ òfin ni, kò ní hùwà tí ò dáa débi pé wọ́n máa mú àwa lọ máa ṣẹ̀wọ̀n, àbí kó lọ, àbí kán lọ pa, àbí kán lọ yẹgi fún un. So eléyìí á ń láti kọ́kọ́ mọ̀ lábẹ́ òfin, ká dẹ̀ gbé ìgbé ayé rere tí ó bá òfin mu, òfin Ọlọ́run àti òfin àgbáyé. Eléyìí jẹ́ kókó fún wa tá a bá fẹ́ kẹsẹ̀ járí ní ìgbé ayé rere.
Tọ́ ẹ ṣeun. Ìyẹn ni pé mo gbá nǹkan kan múnú ọ̀rọ̀ yín, ìyẹn ni wípé ènìyàn gbọ́dọ̀ ní bí agbẹjọ́rò tí yóò máa tọ́ sọ́nà kó má bàa ṣìṣe.
Bẹ́ẹ̀ ni. Bí wọ́n máa ṣiṣẹ́, torí pé a mọ̀ tán. Àwọn tó dẹ̀ jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè akọ́ṣẹ́mọṣẹ́, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kò sẹ́ni tí ó máa nóhun agbẹjọ́rò tí ò ti ní lo ọdún 6 ní iléèwé. Tó bá lọ ọdún 6 ní iléèwé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún jẹ́ àwọn ọ̀gá wa, ẹlòmíì ti lọ ọdún 10, ẹlòmíì lọ ọdún 20 ọdún, ẹlòmíì lo 30, ẹlòmíì lo 50 years. Torí agbẹjọ́rò àbí amòfin a kì í rìtáyà o, adájọ́ nìkan ló máa ń rìtáyà.
Ló máa ń fẹ̀yìntì.
Táwọn náà bá wá fẹ̀yìntì, àwọn náà máa padà sí ṣéńbà ni o, pé wọ́n fẹ̀yìntì bẹ́ẹ̀ o. So mo fẹ́ sọ pé iṣẹ́ wa yẹn, adájọ́ ni o, amòfin ni o, agbẹjọ́rò ni o, kò sí ìfẹ̀yìntì rárá. Wọ́n tá máa tí a máa fi kú nìyẹn. Ẹ kí n fún yín ní àpẹẹrẹ, wọ́n gbé bàbá kan ní Tìmídìí lọ, F.R.A. Williams, àwọn tó kọ́kọ́ jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ẹ rí i pé wọ́n ṣe agbẹjọ́rò àbí amòfin tó fi ìrọ̀lẹ́ àṣà ni. Tẹ bá wo bàbá kan tó ń pè ní Afẹ́ Babalọlá ní Adó Èkìtì, ọ̀gá wa gan gírangíran ni o. Wọ́n ti lé ní 90, wọ́n ti tó 95 years lé ní o. Wọ́n sì ń gbẹ́jọ́rò.
Wọ́n sì ń gbẹ́jọ́rò.
Iṣẹ́ tí kò ní fẹ̀yìntì, nítorí pé Bá a bá ṣe ń pẹ́ sí i la ṣe ń ní ìrírí tó pọ̀ sí i, la ṣe ń mọ ètò ìgbé òfin kalẹ̀ tó pọ̀ sí i. So bá a bá ṣe ń pẹ́ sí i nídìí iṣẹ́ wa la ṣe ń nímọ̀ sí i.
Tọ́ ó dà, ẹ jẹ́ kí a máa ṣẹ́nuró níbi tá a bá dé yìí. Màá wá fẹ́ kí ẹ kí àwọn ènìyàn lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ gbà wọ́n níyànjú sí i ní ṣókí.
Ẹ ṣe rí ìyànjú tí mo fẹ́ gbà ní ìgbà míì, tí èèyàn bá fún yàn ní, tí èèyàn bá ṣe fún yàn, ó máa ń dìbì o. Tí èèyàn bá fún yàn ní nǹkan nígbà míì, ó máa ń di wàhálà o. Nígbà míì dẹ̀kẹ́, tí èèyàn bá gba nǹkan fún yàn nígbà míì náà, ó máa ń di wàhálà o. Gẹ́gẹ́ bí èmi nínú ìwà yìí, tí èèyàn bá fún mi ní nǹkan, mo lè gbà, mo lè má gbà. Àwọn tí èèyàn bá fún mi ní nǹkan, tí n bá gbà á, ẹ̀tọ́ mi kí n jẹ́ pé ẹ ṣeun. Tí èèyàn bá tó kò ń fún mi ní nǹkan tí kò bá fún mi tinútinú, tọkàntọkàn, tó bá jẹ́ pé ó dẹ pápá ikú fún mi ni, ẹ jẹ́ kí n fún yín kí n là á. Èèyàn lè fún mi ní nǹkan, kí mi wá lọ́kàn, kí n má lọ́kàn láti gba àwọn ìwé tó ní ṣe pẹ̀lú nǹkan tó fún mi yẹn. Ṣé nǹkan yóò lọ gbẹ̀yìn náà yìí wá kó wá gbà padà lọ́wọ́ mi lẹ́yìn tí n bá ti fọkàn balẹ̀ sí pé ó ti fún mi. Èèyàn náà tó pé òun fẹ́, èèyàn fẹ́ fún yàn ní nǹkan náà, ẹ kàn lè lọ mórúkọ mi kí ẹ máa fi gbowó káàkiri, torí àwọn kan ní òfin tá à ń pè ní goodwill. Orúkọ mi tó tí ó sọ̀yàn tí mọ̀ mọ́ mi ló jẹ́ kí àwọn èèyàn ní ṣẹ́ni yìí ni òkè, tó bá jẹ́ òun ni ẹ gbà fún, ṣẹ́ni yìí tó bá jẹ́ òun ni ẹ gbà fún, tó bá jẹ́ òun ẹ gbà fún.
Ẹja ẹja fún un.
Ọlọ́run jẹ́ kó dánwó burúkú fún wa.
Àmín.
Nígbà tó bá dánwó yẹn fún wa tán, tẹ́nìkan á lọ kó ná, ṣé ẹ mọ̀ wípé ó ti ṣẹ̀ sí òfin? Òfin tó kọ́ ṣẹ̀ sí ni wípé ó lo orúkọ mi, impersonation. Ó kọ́kọ́ fi orúkọ mi gba owó, ó fi pa owó kiri, kò wá kó fún mi. So impersonation ló kọ́kọ́ lò yẹn. Then ó lọ ta goodwill mi láti fi gba owó. Then nígbà tó gbọ́ owó, ó gba owó yẹn lọ́nà ẹ̀tọ́, ó dẹ̀ kó yẹn lọ́nà ẹ̀tọ́. Ìyẹn náà is a criminal case. So ẹ má yẹ ká ṣe nǹkan tó máa kó bá wa, ẹ má yẹ ká ṣe eré tó máa díbi, ẹ má yẹ ká dẹ̀ gba owó ní orúkọ èèyàn tó máa di wàhálà sí wa lọ́rùn. Àmọ́ tí mo fẹ́ gba àwọn èèyàn wa nìyẹn.
Ká sáré gba fún èèyàn pé ẹjọ́ jẹ́ ń sáré fi pèèyàn kan kọ́.
Tí ẹ bá gba fóònù tó fẹ́ bá fi gbé èèyàn, ó ní ewu o. Ewu tó ní ni wípé ẹ mọ̀ bóyá ẹni tó pè yẹn, bóyá ọ̀daràn ló pè.
Ó lè mọ̀lẹ́ fẹ́ ṣẹ́ nìyẹn.
Ẹ ò mọ̀ bóyá fóònù yín, bóyá wọ́n fi ṣe iṣẹ́ èrú ni. Kó yá pé yín ni ọlọ́pàá máa lé káàkiri. Torí ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ, bóyá wọ́n ti jí èèyàn kan gbé, wọ́n fẹ́ gbọ́ owó ìtàn, owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́, àbí wọ́n fẹ́ gbọ́ ransom lọ́wọ́ àwọn fámìlì ẹni yẹn. Wọ́n wá fẹ́ lo fóònù tiwọn, kọ́ máa mọ̀ pé àwọn ni wọ́n hùwà burúkú yìí. Wọ́n wá sáré gba nọ́mbà yín, wọ́n fi pè wọ́n láti gba owó tí wọ́n fẹ́ gbà yẹn. Àwọn agbófinró wá tẹ̀lé nọ́mbà yẹn, wọ́n wá mú ẹni tó ní. Ṣé ẹ mọ̀ pé àti bọ́nú ẹ̀ á le díẹ̀?
Wàhálà ti wà.
So àwọn èèyàn yìí tó jẹ́ ọ̀daràn yìí dẹ̀kẹ̀ rèé, wọ́n lè ti sálọ kẹ́ má rí wọn mọ́, ẹ̀yin náà máa mú. Another one tí mo fẹ́ sọ tó tún jẹ́ tó tún fẹ́ farapa ẹni wípé ẹnì kọ́kọ́ lè gba nọ́mbà yín kó ní kó transfer owó síbẹ̀. Ṣé àwọn ẹni tó transfer owó síbẹ̀, ẹ mọ̀ bí tó yẹn ti ń bọ̀, ẹ̀yin kò rí owó ni. Ọlọ́mọ ẹ̀ka rí wàhálà lórí ẹ̀. Tó gbogbo èyí ni ó yẹ ká ṣe.
Ẹ má bínú, mọ ọ̀pọ̀jọ́ ti ń lọ, ṣùgbọ́n màá béèrè lórí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé. Téèyàn kan bá dédé rí owó ńlá kan nínú àkáǹtì ẹ̀, ṣéṣe ló yẹ kó jókòó kó máa yọ̀, kó kijó mọ́lẹ̀, kó máa kọrin Àṣàkẹ́?
Tó bá rí owó ńlá kan, ó jẹ́ ká mọ̀ wípé bóyá wọ́n ṣe àṣìṣe láti báǹkì ẹ̀ ni wọ́n sanwó yẹn sínú àkáǹtì ẹ̀.
Kí wàá lẹ kó ṣe?
Àbí kó jẹ́ bóyá àwọn ọ̀daràn kan ń lo àkáǹtì ẹ̀ yẹn tí wọ́n fi ń gbowó lọ́wọ́ ajínigbé, ajínipa. Tó bá ti rí ẹ̀tọ́ ẹ̀ ní kó lọ rìpọ́tù lọ́wọ́ ọlọ́pàá, kó lè lọ gbé fún báǹkì pé báyìí báyìí mo rí. Ó máa lọ rìpọ́tù ọlọ́pàá nítorí wípé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. Tó bá lọ sí báǹkì lóòótọ́ tó fún wọn kò tó, nítorí wípé tó bá yẹ pé wọ́n fi ń ṣe ìwà ọ̀daràn ni, àwọn agbófinró á mú ẹ wá bèèrè lọ́wọ́ ẹ wípé talẹ́ni tó sọ fún nígbà tí kinní yẹn ṣẹlẹ̀. So ló ṣe jẹ́ wípé a ní láti lọ rìpọ́ọ̀tù ní ọ̀gá ọlọ́pàá wípé báyìí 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 ló wọnú àkáǹtì mi o, lórúkọ báyìí báyìí o, mo dẹ̀ ti lọ sọ fún wọn nígbà pé kán yọ owó wọn padà o. Àbá ṣe é mọ̀ ló jẹ́ àwọn ọ̀daràn ló ń lò ó. Mo ti wá sọ fún yín tẹ́lẹ̀, nígbà tí ilé-ẹjọ́ bá dé, tó bá pè yẹn, nǹkan tẹ́ni yẹn ṣe, wọ́n á yọ sílẹ̀ ni.
Ọwọ́ rẹ̀ á mọ́.
Ọwọ́ àmọ́ tí òun náà bá lọ sọ àbí tí ò dá padà, ẹni pé ó ti rí, ó ti ní ọwọ́ kan nú, òun náà ò lè dé.
Torí bí ìfà.
Torí pé ní ọ̀rọ̀ wa, à ń pè nǹkan ní Accomplice before the fact, accomplice after fact, and we are also having what we call the principal suspect. Kí là ń sọ ni wípé ẹni tó gbìyànjú pọ̀ láti jalè, olè ni. Ẹni tí wọ́n gbé epo lájà tí wọ́n wá gbé fún sílẹ̀, olè ni. So ẹni tó kọ́ bá wọn gbìmọ̀ pọ̀ tó ń jọ lọ jalè, olè ni. Ẹni tá a lọ jalè, tá a gbé nǹkan tá a jà, tá a tọ́jú ẹ̀ sọ́dọ̀ ẹ̀, olè ni.
Olè ni.
So eléyìí a gbọ́dọ̀ sá fún. Bí òfin ilẹ̀ òyìnbó ṣe wà ní òfin wa ṣe wà nílẹ̀ adúláwọ̀ tó jẹ́lẹ̀ Yorùbá, tó máa sọ fún wa wípé ẹni tó jẹ́po lájà ò jalè bí ẹni tó gbà lọ́wọ́ rẹ̀.
Tọ́ ẹ kí àwọn èèyàn, kí ẹ dárúkọ yín fún wọn.
Ẹ ṣeun. Orúkọ mi ni Ọmọọba Abdulrasaq Adésànyà Àyìnlá, tí mo jẹ́ amòfin, tí mo tún jẹ́ oníròyìn.
Tọ́ ẹ ṣeun o, á tún máa kàn sí yín nígbà míì.
Ẹ ṣeun.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Mo rí i pé a ti kẹ́kọ̀ọ́ nínú àwọn àlàyé ọ̀rọ̀ amòfin. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín, kẹ́sì jẹ́ àmọ́ ìròyìn ní comment section yẹn. Ẹ má wàá gbàgbé àwọn tí wọ́n ń bá wa dòwò pọ̀ ní Bembeyeke TV, bẹ̀rẹ̀ látòrí Alisnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Bákan náà, ATJ Textiles, àwọn aṣọ àdìrẹ ilẹ̀ wa tó jójúlówó. Dfash Express Logistics, àwọn máa ń kó ọjà láti ibìkan síbòmíì. Ẹ̀yin fẹ́ kán bá yín kó ọjà wá, ẹ̀yin fẹ́ kán bá yín fi ọjà ránṣẹ́, kódà lọ sókè òkun, gbogbo ẹ̀ ara iṣẹ́ wọn ni. Alani Nightingale olórin ni lójú òpó Instagram, ẹ darapọ̀ mọ́ YouTube, ẹ darapọ̀ mọ́ àti gbogbo social media handle míì. Olórin ni Alani Nightingale, ọmọ Yorùbá tó fi òkùnkùn ṣe bùgbé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Salomon
ìkànnì eléyìí ládùn jù. Ó gbààyè, òun ni ẹ máa wò.